Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Òwútú FM Ìkòròdú náà kalẹ̀ sí. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, ẹ lọ bá mi rí wọn. Ìṣílẹ̀ lẹ fẹ́ ṣe, ìpolówó ọjà lẹ fẹ́ ṣe, ìyàwó lẹ fẹ́ ṣe, ẹ máa lọ sí Òwútú. Àwọn náà ṣe bẹbẹ. Ẹ lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ àwọn Òwútú. Òwútú ṣe bẹbẹ, igbó lóhùn ni wọ́n wà nílùú Ìkòròdú. Ó yẹ má yí kúrò ń bẹ́ẹ̀ yẹn, bá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Owutu FM ní kẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́. Gbogbo nǹkan yóò fẹ́ ṣe, ẹ lọ bá wọn. Wọ́n pẹ́ fẹ́ polówó ọjà ní, ẹ fẹ́ tajà ní, ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ ní lóríṣiríṣi ní, ìṣílẹ̀ ní, ilẹ̀ lẹ́fẹ́ tà ní, kódà tó bá rẹ̀ yín jẹ, ẹ máa bọ̀ lówùtú FM kẹ́ wá gbẹnu sí mic. Thank you very much. Òwútú ni o.
Lánàá, bó ló ṣe bẹ̀rẹ̀, bí àgbẹ̀ṣepọ̀ yẹn àti wọn?
Bàbá mi dáadáa ni, alálùbáríkà bàbá ni. Bàbá tẹ́ pé tí n bá tún ayé wá, òun tún fẹ́ mú wọn bí royal father mi ni wọ́n. Bàbá dáadáa ni, bàbá tó dá mi pọ̀ mọ́ wọn tọ́ ni. Kó lọ bá láàánú, kó bá mi dẹ̀lẹ̀ fún wọn. Gbogbo ọmọ tó fi sílẹ̀ kán ràánú gbà. Aláàfin bí Aláàfin àná, wọ́n ṣe fàánú hàn mí, kí gbogbo ọmọ wọn pátápátá orí àánú gbà gbogbo tó bá lọ.
Lámídì ò sí mọ́, ṣùgbọ́n dọ̀là dọ̀là náà ṣe ń pariwo Lámídì, pàápàá Queen Dami àtàwọn kan míì tó rọ̀ mọ́. Ẹ súnmọ́ Aláàfin dáadáa o. Àwọn ọmọ Aláàfin náà ti ń jáde pé obìnrin yìí bọ́ọ̀ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọ̀rọ̀ bàbá wa, á lọ kóòtù. Kí ni ìmọ̀ràn yín fún Queen Dami àtàwọn tí wọ́n ń ti ọ̀rọ̀ Aláàfin bọ̀ nínú nǹkan tí òun àti Portable jọ ń bára wọn ṣe?
Nǹkan tí màá sọ fún wọn ni pé eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ò mọ̀ pé eégún àtiró tó wọlé, èèyàn àtiró tó jáde? Aláàfin ń rèwàlẹ̀ àṣà ni. Ó kọ̀ lọ pàdé àwọn bàbá Aláàfin ṣì wà. Èmi ẹni tó bá ti lè, ẹ jẹ́ kòwé kan sí, ẹ má bínú. A kì í sọ fọmọdé pé kó má Kó má dẹ̀tẹ̀.
dẹ̀tẹ̀.
Tó bá ti lè ránú gbégbó.
Ìwọ tó bá ti mọ̀ pé o fẹ́ máa ba Aláàfin lórúkọ jẹ́, ìwọ náà ready pé tí a bàjẹ́ beyond repair. Bẹ́ẹ̀ ni, ó wà láyé o, kò sí láyé o, Aláàfin òun ṣe ni àárín fín, òòṣà ni.
Ní Lámídì.
Ah! Bàbá, ọjọ́ tó gbọ́wọ́ lé mi lórí ní 7/7/2017, ẹ rántí tí bàbá gbọ́wọ́ lé mi lórí? Bàbá láwọn ṣàdúrà kan fún bàbá wa King Sunny Adé. Wọ́n láwọn fẹ́ ṣàdúrà yẹn fún mi. Bàbá ní kò kúnlẹ̀, mo kúnlẹ̀.
Ṣé lọ́jọ́ owó náírà bẹ́ẹ̀ tí Lẹ́kí mi náà ní bẹ́ẹ̀ ni.
Lọ́jọ́ owó náírà bẹ́ẹ̀ tẹ́ ti gbàgbé. Ẹgbẹ́ ilẹ̀ yá.
Sọ̀ní náà wá kọ níjọ́ náà.
Bẹ́ẹ̀ ilẹ̀ yá.
Bẹ́ẹ̀ ni.
Bàbá dẹ̀, bàbá gbọ́ lé mi lórí, bàbá pa àwọn ohun kan, bàbá pa àwọn ohun kan. Bàbá ní pé kinní kan wálé ayé, wọ́n lọ ṣe kinní kan, wọ́n ní kò ní lọ́kọ, ó bá wọn lọ́kọ, ó bá wọn bímọ, ó bá wọn kọ́lé. Ẹ jẹ́ wá kà fún yín. 2017 ni bàbá ṣe fún mi, àbí? 2018 mo ra mọ́tò, 2019 mo ra lé, 2020 mo wed, 2021 mo bímọ.
Allah Akbar.
Life is spiritual.
Òòṣà ni Lámídì.
Mo ní life is spiritual. Tó bá fẹ́ bá àwọn èèyàn rìn, wàá read wọn spiritually. O fẹ́ bá èèyàn jà, lọ read them spiritually. You don't just behave anyhow to people. Aláàfin 2020, kí la tún wà yìí?
25.
2025, ẹsẹ̀ ti wọlé.
California.
California ní wáyé tì. Ẹ lọ wo bàbá gégùn fún gbogbo àwọn tó dìde ogun sí mi. Ẹ lọ wo, ẹ lọ tún ẹ̀yin lẹ yá AK Media, ẹ̀yin ní.
Bẹ́ẹ̀.
I still have the video here. Bàbá gégùn, bàbá ní gbogbo ẹ̀dá tó bá dìde ogun sí mi, bàbá sọ pé bóyá máa máa rí, bóyá máa máa rí fún wọn rè. Bàbá tó wá sọ, bàbá ní gbogbo wọn ní máa tẹ̀ mọ́lẹ̀ gòkè ọ̀la. Ta ló dìde ogun sí mi tó survive? Brother, life is spiritual. I never regretted meeting Baba. I bless the day I met Baba. And I will continue to remember Baba.
Ṣùgbọ́n ohun tá a máa ń gbọ́, tá a máa ń rí náà ni pé ojú Aláàfin ò ní rí arẹwà ńlá kó mọ̀ fẹ́. Kí ló dé ìfẹ́ Aláàfin, àbí kí ló dé Aláàfin ò fẹ́ yín gbà wọn Ẹ̀hẹ́n, ẹ̀ mọ́dà lóhùn, ìyàwó bàbá níjà.
Wọ́n tẹ̀ lọ́n fẹ́ra lábẹ́nú. Bàbá níjàre.
Ìyẹn ń kọ́.
Ẹ, bàbá ò lè fẹ́yàwó lábẹ́nú. Yeah, bàbá ò lè fẹ́yàwó lábẹ́nú.
Wọ́n gbé sí gbangba ni.
Ah. Ẹran tí ọká bá fẹnu sọ. Ẹnu ọká ló kú sí. Bàbá ò lè fẹ́yàwó pamọ́, bàbá ò lè lálẹ́ pamọ́. Mo ti sọ fún yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé obìnrin àtọkùnrin, aims and objectives tóbìnrin bá gbé lọ ló máa determine nǹkan tọkùnrin máa ṣe fún. Nígbà tí mo pàdé bàbá, aims pé bàbá mi ni mo fẹ́ kán jẹ́, ó dẹ̀ gbà bẹ́ẹ̀, ó dẹ̀ fà mí lé àwọn olórí lọ́wọ́ bí ọmọ, ó dẹ̀ treat mi bí ọmọ títí tí wọ́n fi lọ join àwọn bàbá wọn.
And I bless the day I met him.
Ẹ̀yin àtàwọn olórí ń kọ́ báyìí? Àtàwọn ẹbí?
Àwọn olórí tán fi èmi fún ṣe mọ̀ pé èmi tó bá wà ní, tó bá jẹ́ ọmọ bàbá, yálà ọmọ tán bí àbọ̀ ọmọ tó gbà tán, wọ́n ti níbi tán máa fi ẹ́ sí. Irú èmi sìn, ó ní ọ̀dọ̀ àwọn olórí tán zoom mi sí, àwọn olórí tán zoom mi sí, àṣẹ sọ̀rọ̀.
Dọ̀la.
Dọ́là.
For watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.